Dédé àsìkò yìí ní gbogbo ìtẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Jonathan, ló ti sọ ìpinnu bóyá òun yóò díje dupò ààrẹ ní ọdún 2027. Alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ló ti ṣe ìlérí láti gbé ìgbésẹ̀ lórí àwọn ìwà tó kù díẹ̀ káàtó láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun. Wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ nílé ìgbìmọ̀ aṣojúṣòfin wípé àwọn aṣòfin bíi márùn-ún tó fi mọ́ ọmọ gómìnà àná Malam Nasiru El-Rufai ni wọ́n ti finú ẹgbẹ́ òṣèlú wọn sílẹ̀. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP ló ti finú ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti jí Fúlàní kan gbé ní ilẹ̀ Yorùbá. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún orílẹ̀-èdè Nàìjíríà Chiamaka Nnadozie ní akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ti gbóṣùbà káre fún. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Goodluck Jonathan ni ó ti sọ di mímọ̀ pé òun yóò kàn sí ọ̀pọ̀ àwọn ènìyàn láti sọ ìpinnu rẹ̀ bóyá yóò díje dupò aláṣẹ ní ọdún 2027. Ẹni tó sọ ilé ìdí mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday ní ọ́fíìsì rẹ̀ ní ìlú Àbújá lásìkò tó ń fi ìdáhùn sí ìbéèrè àwọn ènìyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ rẹ̀, níbi tó ti rọ̀ wọ́n láti farabalẹ̀ wípé òun yóò ṣe ìpinnu láìpẹ́ bóyá òun yóò díje dupò ààrẹ ní ọdún 2027. Àwọn alátìlẹyìn yìí ni wọ́n pọ̀ tí wọ́n sì kóra wọn lọ sí ọ̀dọ̀ Goodluck Jonathan láti mọ èròǹgbà rẹ̀ fún ètò ìdìbò ọdún 2027. Níbẹ̀ ni wọ́n ti bẹ̀ẹ́ wípé kó jáde láti wá díje dupò ààrẹ ní ọdún 2027. Gẹ́gẹ́ bí ẹnìkan ṣe sọ dímọ̀ láàrin wọn wípé mílíọ̀nù 10 àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà sí ìlú Àbújá láti wá bẹ̀ Goodluck Jonathan láti jáde dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Jonathan yìí tó fi èsì sí ìbéèrè àwọn ẹni wọ̀nyí sọ di mímọ̀ pé òun nílò láti kàn sí ọ̀pọ̀ àwọn ènìyàn nípa ti ọ̀rọ̀ ètò òṣèlú kóun tó lè ṣe ìpinnu ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ fún àwọn ènìyàn wọ̀nyí wípé ọ̀dọ́ ló pọ̀ jù nínú yín, òun á sì rọ̀ wọ́n wípé kí wọ́n máa lépa àlàáfíà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, ló ti ṣe ìlérí láti wá ojútùú sí gbogbo àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi ń kan àwọn ọmọ ológun nípa ti àwọn ìwà tó kù díẹ̀ káàtó èyí tí wọ́n wò láwùjọ. Eléyìí ló wáyé níbi ìpàdé tí ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò tó mọ̀ nípa ọ̀rọ̀ òfin, Hamza Nuhu Dantani, ṣe àbẹ̀wò sí ọ́fíìsì rẹ̀ ní ìlú Àbújá. Dantani ló wá sọ di mímọ̀ lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ ní àná òde yìí. Níbẹ̀ ló ti ṣàlàyé ohun tí wọ́n jọ jíròrò lé lórí, níbi tó ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò, Ọ̀gágun Christopher Musa, ni ó ti ṣe àlàyé wípé òun yóò túṣu désàlẹ̀ kòkò àwọn ìwà èyí tó kù díẹ̀ káàtó èyí tí àwọn ọmọ ológun wò láwùjọ. Níbẹ̀ ni arákùnrin yìí náà ti mẹ́nuba ìṣẹ̀lẹ̀ bí wọ́n ṣe ṣekú pa ènìyàn kan lẹ́yìn tí wọ́n fi ọwọ́ òfin gbé. Bákan náà bí wọ́n ṣe fi àìkíyèsí ṣe ikú pa ọmọdébìnrin kan nípasẹ̀ àṣìta ìbọn. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló pẹ̀lú tí òun fi tẹ ọkọ̀ létí wá sí ọ̀dọ̀ alákòóso náà. Alákòóso náà wá sọ di mímọ̀ pé òun yóò gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ yìí. Bákan náà ló rọ àwọn ará ìlú ìpè kí wọ́n má pa ẹnu pọ̀ láti má wàá sọ ohun tí wọ́n bá ń kojú láwùjọ. Bákan náà ló sọ di mímọ̀ pé kí wọ́n máa rìn ní ìlànà òfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tuntun márùn-ún ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin lónìí wípé wọ́n ti fi inú ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀, nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú Nigeria Democratic Congress àti African Democratic Congress. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí ló ti lọ ní ìbámu ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027. Wọn ní àwọn ènìyàn wọ̀nyí láti rí lára àwọn ènìyàn wọ̀nyí láti rí ọmọ gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, Mohammed El-Rufai, tí òun náà ń ṣojú fún apá ìlà oòrùn àríwá Kaduna. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìgbésẹ̀ ọmọ El-Rufai yìí látinú ẹgbẹ́ òṣèlú APC lọ sínú ẹgbẹ́ òṣèlú NDC ni ó wáyé látàrí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin bàbá rẹ̀ àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Malam Nasiru El-Rufai, ẹni tí wọ́n ti ń fi ojú ẹ̀ winá òfin lásìkò yìí. Ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin Tajudeen Abbas ló kéde rẹ̀ nínú àròkọ lẹ́tà tí àwọn aráàbí fi ránṣẹ́, tí wọ́n sì fi sọ di mímọ̀ pé àwọn ẹni wọ̀nyí tí wọ́n tún márùn-ún ni wọ́n ti fi inú ẹgbẹ́ òṣèlú tí wọ́n wà lọ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn. Ẹnìkan gbòógì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Olúfẹ́mi Àjàdí Ògúntóyìnbó, ni ó ti sọ di mímọ̀ pé òun ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP látàrí àwọn làásìgbò kan èyí tí ó sì ń bá ẹgbẹ́ òṣèlú náà fínra. Àjàdí, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Ọ̀yọ́, wípé òun ti fi lẹ́tà àròkọ rẹ̀ ránṣẹ́ sí àwọn tí ọ̀rọ̀ kàn, pàápàá jùlọ ilé ẹgbẹ́ náà tó wà ní Mọ̀lété ní ìlú Ìbàdàn. Àjàdí sọ ọ́ di mímọ̀ pé ìpinnu yìí ló wáyé lẹ́yìn tí òun kàn sí gbogbo àwọn èèyàn tó yẹ kí òun kàn àti nítorí ọjọ́ iwájú ètò òṣèlú òun. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé òun fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ àti àwọn olórí nínú ẹgbẹ́ náà tí wọ́n ti pẹ̀lú òun ṣe àṣeyọrí nínú ẹgbẹ́ òṣèlú PDP. Àjàdí, ẹni tí gbogbo èèyàn mọ̀ fún àwọn nǹkan tó ṣe ní ẹsẹ̀ kòkó àti bí ó ṣe máa ń ṣe ìtọrẹ àánú, ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti fi inú ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé kò sọnú ẹgbẹ́ òṣèlú èyí tí ó ń lọ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti jí Fúlàní darandaran kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Yahaya Suleiman gbé ní agbègbè Ìjẹ̀bú-Jẹ̀ṣà ní ìjọba ìbílẹ̀ Orí Adé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Abíọ́dún Ọ̀jẹ́lábí ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní àná òde yìí wípé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ọ̀jẹ́lábí sọ di mímọ̀ wípé ẹni tí wọ́n jí gbé yìí ló jẹ́ ẹnìkan tí wọ́n dámọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó lẹ́nu ní àárín àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ jẹ́ Fúlàní, nítorí wọ́n béèrè rẹ̀ kí wọ́n tó palẹ̀ rẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé àwọn èèyàn kan ni wọ́n palẹ̀ rẹ̀ mọ́ ní ọjọ́ tí a wò yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ni ó ti dá ìbẹ̀rùbojo sílẹ̀ láàrin ìlú, wípé aago 9 alẹ́ ọjọ́ Ajé ní ojú ọ̀nà Ìlókò Ìjẹ̀bú-Ìjẹ̀ṣà ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ẹnì yìí ló jẹ́ Fúlàní tó lọ́wọ́ sí ohun tó ní ṣe pẹ̀lú wọn sì màálù, tí wọ́n sì ti sọ di mímọ̀ pé àwọn èèyàn tí wọ́n jí gbé ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n fẹ́ gba mílíọ̀nù 70 náírà, ₦70 million. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Renée Slegers ni ó ti kọrin fún Chiamaka Nnadozie, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà tí ó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton, gẹ́gẹ́ bó ṣe ṣe dáadáa sí ní alẹ́ àná níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Arsenal ni wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton. Ẹni tí ń ṣe aṣọ́lé fún orílẹ̀-èdè Nàìjíríà yìí ni ó ṣe dáadáa láti gbégi dínà wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọn kò jáwé olúborí ní àná, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àǹfààní tó pọ̀ ní Arsenal rí, ṣùgbọ́n Chiamaka Nnadozie tó wà lẹ́yìn ni kò jẹ́ kí wọ́n ṣe àmúlò àǹfààní náà dáadáa. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ìṣe wa o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.